Bókùràwọ̀ kan lójú ọ̀run dondo. Fáyẹmí làwọn bá lọ ò lẹ́kìtì kété. Ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ ti dé bá pínlẹ̀ wa. Fáyẹmí ìlú Fẹ́mi lóye lẹ́kìtì kété. Àtẹ̀wé àtàgbà ẹ jẹ́ ká sowọ́pọ̀ kó lè ṣẹ̀kan sí i. Fáyẹmí ìlú Fẹ́mi lóye lẹ́kìtì kété ni. Ọmọdé tàgbà ẹ jẹ́ ká sowọ́pọ̀ kó lè ṣẹ̀kan sí i. Gbogbo iṣẹ́ tó ṣe fún wa fi hàn pé nìyàn rere ni. Ìtẹ̀síwájú aláìlẹ́gbẹ́ ti dé bá pínlẹ̀ wa. Fáyẹmí ìlú Fẹ́mi lóye wá ṣẹ̀kan sí